Get in with it.
The highest cinema.
The tallest building in UK.
The tallest building in UK. The tallest, yeah, screenshot it. Screenshot it. The tallest building in UK. The tallest building ní gbogbo UK.
Yes.
Ní gbogbo UK.
At one point, it was the tallest in Europe.
Eh?
But at one point, it was the tallest in Europe.
Wow.
But I think another building has beat it. So that's why I'm not saying Europe. But there was a time it was the tallest in Europe.
Ah, building yìí ga. Building yìí ga. This is how many floor? Eléyìí tí mò ń wò yìí, tí ó bá 100 floors, tí ó bá jù bẹ́ẹ̀ lọ gan. Ah. Ah. Ah, mo dẹ̀ fẹ́ zoom o. Mo fẹ́ zoom.
See like this.
I want to zoom it. Ẹ jẹ́ kí n zoom ẹ̀. Wo bí mo ṣe dàbí àwọn tó ń ja combat. Ẹ níbo lẹ́ là ń lọ náà?
Winter Wonderland.
Winter Wonderland. Are you in Winter Marble?
The Marble Arch. Ní Marble.
Marble Arch.
Marble àti Arch.
Marble àti Arch. Marble Large. Marble Arch. Marble Arch. Marble Arch. Marble Arch. Marble Arch. We are enjoying our. Wọ́n ti gbé wa jáde nírọ̀lẹ́, wọ́n tún gbé wa jáde lálẹ́. Ẹ wo oríṣiríṣi àwọn èèyàn. The love was massive. The love was massive. Ọmọ jí o, ẹ ṣe hi. Ẹ ṣe hi.
Hi. Hello, everyone.
Ṣé ẹ enjoy UK?
Over enjoying.
Mọ́mì tó ń mọ́mì wa láti bò náà?
London.
Láti London. So very nice woman. Wọ́n ti kó ohun tó pọ̀ fún wa. Wọ́n ti ẹ wo òtútù yẹn pọ̀. Òtútù kìí ṣeré. Ẹ wo kíní là ń náà ó ti ṣe. Ah, ẹ wá eré tán máa ń sá máa pọ̀. We are going to Winterland.
Winter Wonderland.
Winter, ibẹ̀ ni winter, ibẹ̀ ni snow ti máa ń jábọ́.
There is ice rink, ice skating. Then what is skate lórí ice. Winter Wonderland.
Ó tiẹ̀ fún mi jẹ.
Winter Wonderland.
Wow. Yeah, screenshot this. Screenshot this. Ah, eré yìí máa pọ̀ gan. We are going to winter.
Wonderland.
Eh?
Wonderland.
Winter Wonderland. A kúrò ní Orpington. Ah, Orpington la ṣe wá o. Wọ́n kàn wọ́n gbé wa jáde ni o. Ẹ wò ó, inú train la wà, inú train. Inú train. Mi ì wọnú train rí láyé mi. This will be the first time, yes. I mean, I've never entered train. Yeah. Àwọn train eléyìí kì í ṣe train ní Nàìjíríà. Ẹ̀rí àti ẹ̀gbáriwo àgbọ̀n kankan. Ògo ni fún Jésù. So how are you doing? Jẹ́ n tún nọ́mbà London mi pé ẹnìkan ń béèrè pé kí ni nọ́mbà London yín? Ṣe bẹ́ẹ̀ mọ̀? +44. Èyí tẹ̀ wá ní London ni. Ìwọ ẹ̀yin èèyàn mi ní Nàìjà, wọ́n pè mí sórí nọ́mbà London, aláṣejù lẹ́yìn èèyàn. Wọ́n yá jẹ́ ń pe nọ́mbà. Let me call my London number. Please, I don't want to speak in emergency sọ tiwantiwa mọ́. Now, can you listen to this? My London number is +44 78 35 53 69 17. My London number is +44 78 35 53 69 17. Òtútù ó ti ju tọ̀sán lọ.
Let me call my jẹ́ n pé number London yẹn for the last time. So again, +44 78 35 53 69 17. Ẹ jẹ́ mi ò lọ sétí náà, ṣe bẹ́ẹ̀ nìkan.
Yes, I have one.
Ẹ gbà máa járe. We are going to Winter. Èmi ẹ pretend in tèmi, I don't pretend. But when I'm a man of God, does not mean I should not be funny. Nǹkan funny funny daddy. Ìwọ náà má funny. Ayé yìí ò pé méjì. Ayé kan ni. Gbádùn ayé yìí nínú ìfẹ́ Jésù. Gbádùn rẹ̀ nínú ìfẹ́ Jésù. Wàá rí, àwọn èèyàn tí wàá pàdé wa lọ́sàn-án yìí from láti àwọn state kan nínú London, àbí bó máa ṣe pè náà. So we are going to Winter Wonderland. Àwọn kan láwọn náà wà ń bẹ̀. Ẹ rí wa tá a máa bọ́lẹ̀ nínú train. Ẹ máa rí wa. So I'm not saving this video, just to let you know where we are and what ẹ̀dín. Àwa à ń lo data ń bí ọ̀fẹ́ ní gbogbo ẹ̀. À ń lo wifi. Mo ń lo carrier. Kì í ṣe bí ti Nàìjíríà táwọn fowó ra àfowó ra data ń bí ọ̀fẹ́ ni. A ti fẹ́ bọ́lẹ̀ o. A ti fẹ́ bọ́lẹ̀ àbí? I miss you as well. Èmi náà miss you o. Oya, screenshot this. Screenshot this.
With the screenshot flower and lánàá.
Yeah, screenshot it. Screenshot it. Screenshot it.
Central London.
Ó yẹ kí n máa ṣe àwọn short short video níbẹ̀, èmi ò mọ̀ gbọ́ àwọn nǹkan yẹn ṣe. Live nìkan mo mọ̀ ṣe ká ṣe live. So ìwọ ló mọ bí wàá ṣe save ẹ̀. Àwọn ilé máa ti ń bọ̀lẹ̀. How are you? Are you shake me? What's up? God bless you. I love you. Ọ̀kàrẹ̀ orí òyìnbó. Orí mi máa jẹ ń tẹ́ láwùjọ ẹgbẹ́. Kí mú kí ní dání?
Yes, please. That's what you used to touch out.
A ti fẹ́ bọ́lẹ̀.
Yeah.
We are about to get down. Wàá rí àdúgbò tá à ń lọ. Wàá rí nsìn. Just. Ó tún máa wà ní báàgì yín, ní báàgì yín ló máa wà. Àbí kẹ́ẹ̀dẹ̀ wọ́n mẹ́rin. Di àwọn yà o. We have come down. Àti bọ́lẹ̀.
Sorry, sorry, ma.
God bless you. How are you? Ah, my God.
Thinking about The tallest building in UK.
Eh? This is the tallest building In UK.
In UK. The Shard. Ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò. Ẹ sorry.
Okay.
Ẹ kúrò. No, sorry, but okay, we'll move backward. We'll see.
The tallest building in UK. Ah, wá wo nǹkan.
Ẹ máa bọ̀ bíbá, ẹ máa
Wo train ló ń lọ yìí. The train is going. The train is going. The train is going. Look at the tallest building in UK. The tallest building. Look at the tallest building. Ah, ó ga o. The tallest building in UK. Wọ́n ti gbé mi jáde. Wọ́n ti gbé mi everywhere. Báwo la ṣe máa rí?
No, a lè bọ́tà àsáré rí àyà picture.
The tallest building in UK.
Then escalator.
Ṣé à ń lọlẹ̀ báyìí?
Yes.
Ṣé ṣó ti yá?
On the right. A máa di kíní ẹ̀ mọ́ on the right.
Ah, yóò yá. Ó yá.
852 Southeastern service to London Charing Cross, calling Waterloo East and London Charing Cross. This train has 10 minutes.
Ah, Ọlọ́run ni ò jẹ́ ń ṣubú o.
Ya fọ́tò.
Okay.
Wọ́n ń yà wá. How are you? Wow. Hmm? Okay, àwọn rèé.
Your Oyster card.
Okay.
Okay.
Mummy àwa. God bless you, ma.
We are at London Bridge.
Àwa ní London Bridge. Eh? Ma? Okay, kọ́ńdó dé wá bọ̀. Kọ́ńdó dé wá. Yes, ma. Yes, ma.
À ń lọ Winter Wonderland èyí ni mo ní time.
Yes, ma. Yes, ma. Yes, ma. Yes, ma.
Èyí ni mo ní time.
Ó dà pé àwọn kan sọ fún yín ní àwọn èèyàn tó ti fẹ́ wá pé nǹkan tó wá fẹ́ bá wọn so.
Wọ́n lè join one Winter Wonderland.
Ẹ kọ́ dúró, ṣé àwọn àlejò pọ̀ nílé ni?
Èmi gan ṣẹ̀ṣẹ̀ lọ lé ìdìbò, wọ́n ṣẹ̀ sọ pé ní ti ó wá láti
Ẹ mọ́ ṣẹlẹ̀, ẹ kàn apologize wọn kan dúró. Ànípẹ́, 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 ànípẹ́. Ẹ apologize wọn ṣe gbọ́ mà. God bless you, ma.
Èmi ò ẹ just that only brother tó wá lálẹ́ yìí nìkan ló bọ̀. They should let you see you. You are here to sightsee and rest. So this is the toilet building, the Shard. But mi ò tí ì rí angle tá a máa fi rí. So The toilet building.
The what? Okay.
Òun rẹ̀ abẹ́ ẹ̀ la wà yìí.
Okay.
The Shard ló ń pè. But hotel ní bíbà yìí. Then okay, àwọn èèyàn máa fi ń ṣe tourist, wọ́n máa ń gùn láti wo the whole of London. So Shangri-La Hotel.
Yeah, screenshot, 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 screenshot this.
Stay, let me take you.
Oh yeah, screenshot this. Screenshot, screenshot this. Ah. Wait a I'm coming, máa padà ṣe live. I'm coming. Òtútù yẹn mú. Ẹ ó ní ọjọ́ ayọ̀ lórúkọ Jésù. Ẹ ó ní ọjọ́ ayọ̀. Wàá rógòlò. Wàá mú ìránṣẹ́. Wàá mú ìránṣẹ́. Ìwọ ni ológo ilé yín. Wàá rí ògo yẹn lò. Ìran ògo yẹn kó ṣẹ mọ́ ọ lára. Ìran ògo yẹn ṣẹ mọ́ ọ lára. Hmm? Ìran ògo yẹn ṣẹ mọ́ ọ lára. Ah, ẹ bá mú káàdì mi, bá ń jọ àpò.
I go somewhere else in the house.
Níbo náà wà?
My room, there is a place either iwájú bẹ́ẹ̀ or lẹ́yìn bẹ́ẹ̀.
Ṣóun rèé?
A máa lè rí the whole length of it.
Ah, The what?
The whole height of it.
Kí lélẹ̀ báyìí?
It's building with hotels, then offices, but òkè yẹn, àwọn èèyàn máa lọ view ẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ view the whole of London. So they charge people only the Shard Viewing Gallery. So people actually pay to go up. And So if you are scared of heights, if you're scared of heights, you don't want to go up there.
Wow. Ah,
If you stay at that angle, we may be able to get a better view. Cars are coming from the left. Cars are on the left though. We want to cross.
Hmm?
Okay, can you stay here?
Ah, Ah, The highest cinema.
They get in with it. The tallest building in UK.
The tallest building in UK. The tallest, yeah, screenshot it. Screenshot it. The tallest building in UK. The tallest building ní gbogbo UK.
Yes.
Ní gbogbo UK.
At one point, it was the tallest in Europe.
Eh?
But at one point, it was the tallest in Europe.
Wow.
But I think another building has beat it. So that's why I'm not saying Europe. But there was a time it was the tallest in Europe.
Ah, building yìí ga. Building yìí ga. This is how many floor? Eléyìí tí mò ń wò yìí, tí ò bá 100 floors, tí ò bá jù bẹ́ẹ̀ lọ gan. Ah. Ah. Ah, mo dẹ̀ fẹ́ zoom o. Mo fẹ́ zoom.
See, like this.
I want to zoom it. Ẹ jẹ́ kí n zoom ẹ̀. Filẹ̀. Ẹnìkan ní ká lọ òkè.
72 story building.
Eh? 72 story building. Kí ló dé, kí là ń lé? Mélòó aláyé ọ̀hún? 72 story building. That is wonderful. 72 story building. Gbogbo ẹni tí oríire rẹ̀ ò dùn mọ́, wọ́n máa wà nínú ìbànújẹ́ títí ayé. Gbogbo ẹni tí ayé rẹ̀ ò dùn mọ́, wọ́n wọnú ẹkún ayérayé lọ. Gbogbo májẹ̀mú tó sọ pé ò ní rìn jìnnà, májẹ̀mú yẹn bàjẹ́. Gbogbo májẹ̀mú tó sọ pé ò ní rìn jìnnà, májẹ̀mú tó sọ pé ò ní lọ jìnnà, májẹ̀mú tó sọ pé ò ní débi ògo láyé. Ẹ̀yin méje tẹ́ ẹ ṣíà ẹ̀, mò ń gbàdúrà fún yín. Májẹ̀mú tó sọ pé ò ní débi ògo, májẹ̀mú má jẹ jìnnà, májẹ̀mú má lọ jìnnà, májẹ̀mú má rìn jìnnà, májẹ̀mú má débi ògo, májẹ̀mú má débi májẹ̀mú nílé yín, májẹ̀mú má débi àṣeyọrí, májẹ̀mú má débi gíga, májẹ̀mú má dépele tó kàn, májẹ̀mú tí ń dá wọn dúró nílé yín. Obìnrin sàmì agbára kò dẹ̀ ṣe ẹ̀. Májẹ̀mú yẹn fàyà lórí ẹ̀. Májẹ̀mú yẹn fàyà lórí ẹ̀. Májẹ̀mú yẹn fàyà, ó fàyà, ó fàyà, ó fàyà lórí ẹ̀. Gbogbo májẹ̀mú má lọ jìnnà. Ẹ̀yin tẹ́ wà London, májẹ̀mú tó lè mú kí ayé má pè ọ nílùú yìí, májẹ̀mú tó lè mú kó o tún máa rá nílùú eléyìí. Ah, a bà májẹ̀mú yẹn jẹ́ lónìí. Májẹ̀mú àjíǹde, ó fa májẹ̀mú yẹn ya o. Every covenant standing against you, I destroy them in the name of, I destroy them in the name of Jesus. I destroy them in the name of Jesus. I destroy them. I destroy them in the name of Jesus. Agbára tí ń dá wọn dúró ńlé yín kò ríṣẹ́ ṣe lórí tiẹ̀. Agbára tí ń dá wọn dúró ńlé yín kò ríṣẹ́ ṣe lórí tiẹ̀. Ẹ́ ó ti yá, fóònù yẹn dà? Wọ́n ti bá ń go. Very good. Wàá rògòlò. Wọ́n ní London Eye is in Westminster Bridge. Ṣé bẹ́ẹ̀ náà la wà yìí?
No, we're in London Bridge.
Kí wàá ló ń jẹ́ London Eye?
Is Àgbẹ̀ Ama Asha.
Okay. God bless you. God bless you. Àti bẹ̀rẹ̀ tọ̀. A máa tọ̀ UK. A máa tọ̀. Hold on the 13. We are going underground. Wow. Wow, kò ní sí network. A máa drop it. I'm coming back. I'm going to come live again.
Màá save eléyìí náà, màá padà delete ẹ̀ o. Mo kàn jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ ní ẹja lọ. Ṣó ti yá? Ẹ fẹ́ yà lókè?
Mo fẹ́ ya picture méjèèjì.
Ó yá, ó yá, ó yá dẹ̀.
Your headphone.
Màá yọrẹ.
Okay. One, two, three. Okay, wait. One, two, three. Oh, and this one's clearer. Okay, see.
Wow. Wonderful.
Okay.
Wow.
King's College. This is one famous university in London.
Eh?
Really? One famous university in London. Okay. Ẹ lè dúró sí side ibẹ̀ kó sáré àìpẹ́.
King's College. King's College, London. Can you see? King's College. King's College, London. King's College. This is King's College, London. London, ẹ kú àlejò àbí UK. This is the highest kinní kan in London. Àbí wọ́n kí náà pè é náà, wọ́n ti gbàgbé. Tallest building.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.